Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa yìí o. Oore ọ̀fẹ́ ńlá lẹ́ẹ̀kan sí i láti tọ̀ Ọlọ́run wá, láti mójúbọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa yìí, àǹfààní tó pọ̀ tó ṣe iyebíye níwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí, ọba ńlá tó gbà wá lọ́wọ́ ewu gbogbo, ọba tó dá wa sí, tó pa á mọ́, tí ò jẹ́ kí ewu ayé kó wu ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Olúwo mọ̀ ṣeun, Olúwo ṣeun, ọba tó fún ọ ní ìgbà ọ̀tun, ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá fáyé kórí ọmú, ọba tó ń ṣe gbogbo nù gbogbo. Olúwo mọ̀ ṣeun lórí ayé mi. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni tó bá ti mọ orí rẹ̀, mo fẹ́ kó dúpẹ́ pé òun mọ orí, mo fẹ́ kó dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo mọ orí rẹ lórí ayé mi o. Ọlọ́run, mo mọ orí rẹ lórí ayé àwọn ọmọ mi. Nípasẹ̀ rẹ lórí ayé mi, mo mọ orí rẹ wọ Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwo mọ̀ ṣe é. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwo mọ̀ ṣe é. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwo mọ̀ ṣe é. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣé o. Akọ́dá ayé mi, ó mọ̀ ṣe é. Ọlọ́run ìgbàlà mi, ó mọ̀ ṣe é. Kábíyèsí alágbá ńlá, ó mọ̀ ṣe é. Ọlọ́run, ó mọ̀ ṣe é. Bẹ́ẹ̀ kó dúpẹ́, kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ibi tó bá wà yẹn. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣe o, Olúwo ṣe o, Olúwo ṣeun o, Olúwo ṣeun o, Olúwo ṣeun o, Olúwo ṣeun. Ọba tí ò jẹ́ káyé lu ọmọ gbà, Jésù ó ṣeun o. Ọba tí ì jẹ́ kí ìpinnu òkùnkùn kó ṣẹ lórí ayé rẹ gbogbo. Olúwo ṣeun lórí ayé mi, ó ṣe, ó ṣe bàbá mi, ó ṣe o. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń bọ́ ọ ṣe, ọba tí ò fi ọ́ sílẹ̀, ọba tó ń bọ́ ọ gbé ẹrù rẹ gbogbo. Ṣèbóun lọ́lọ́run, ṣèbóun lẹ́lẹ́dàá. Ẹ yẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí bó ṣe o. Ọlọ́run, mo yìn, mo yìn ọ́, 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 mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó yìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Níbikíbi tó bá wà yẹn, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó yìn. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó yìn. Olúwa, mo dúpẹ́, mo yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu rẹ. Mo yìn ọ́ lógo fún iṣẹ́ agbára rẹ. Mo yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu rẹ. Ò bá dúpẹ́, kó mọnú rò, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí ènìyàn bá mọnú rò, yóò mọ pẹ́ dú o. Tí ènìyàn bá mọnú rò, yóò mọ pẹ́ dú, yóò wo oore Ọlọ́run, oore kàmbìkàmbì tó ti ṣe lórí ayé rẹ. Ní gbogbo ọ̀nà, ó jẹ́ Ọlọ́run fún ọ. Ní gbogbo ọ̀nà, ó ń bọ́ ọ ṣe. Ní gbogbo ọ̀nà, ó ń bọ́ ọ gbẹ́rù rẹ. Ọlọ́run mà ṣe, Ọlọ́run mà ṣe o, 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 Ọlọ́run mà ṣe o. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Abániṣe òde ọ̀run, ó ṣe. Àṣeyọrí òde ọ̀run, ó ṣe. Abániṣe, ọba tó bọ́ ọ ṣe, tí ó sì bọ́ ọ ṣe, tó tún bọ́ ọ ṣe tòní, ó ṣe o. Olúwa, mo dúpẹ́ fún àǹfààní ńlá tó fún mi sẹ́ẹ̀. Olúwa, mo dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́, kó mọ rírì orí Ọlọ́run níbi tó bá wà yẹn. Bẹ́ẹ̀ kó mọ rírì orí Ọlọ́run níbi tó bá wà yẹn. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ̀rẹ̀ sí ronú jinlẹ̀, ronú jinlẹ̀, kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ o, bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nígbà tí agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ó ṣe o. Ọba tó pè ọ́ sí ọ̀nà ìgbàlà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ohun tí ò tọ́, ẹ o, ohun tí ò yẹ, ṣùgbọ́n Ọlọ́run sọ pé ó ti o, ọmọ rẹ, ọmọ òun ló jẹ́. Nínú ìfẹ́ ńlá ló fi pè ọ́, nínú ìfẹ́ ńlá ló fi ráyè rẹ padà. Ọba tí òjò sọnù, Olúwa mọ̀ ṣeun, Olúwa mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó lètò fún ayé rẹ. Ẹ ó fẹ́ kó o wí, ó sì fẹ́ gbọ́. Olúwa mọ̀ ṣeun, Olúwa mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ olùgbàlà ńlá. Ọlọ́run ó mà ṣeun. Ọlọ́run májẹ̀mú ó mà ṣeun. Ọlọ́run májẹ̀mú ó mà ṣeun. Ọlọ́run, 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 Ọlọ́run gbogbo àgbáyé ó mà ṣeun o. Ó ṣe o, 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 ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Bàbá ó kú iṣẹ́. Mo ní Jésù bàbá mi sẹ́. Mo ní Jésù ó kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà o. Adáni má gbàgbé ẹni ó kú iṣẹ́. Ó ṣé o bàbá, bàbá ó kú iṣẹ́. Jésù ó kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà o. Adáni má gbàgbé ẹni ó kú iṣẹ́. Bàbá o, bàbá ó kú iṣẹ́ o. Jésù ó kú iṣẹ́ o. Ọlọ́run má pàròyé o. Àdáni má gbàgbé ẹni ó kú iṣẹ́ lórí ayé rẹ o. Bàbá ó kú iṣẹ́ lórí ọmọ iṣẹ́. Jésù ó kú iṣẹ́ o. Àdáni àwọn ẹni o. Bàbá o, àbá àdáni má gbàgbé ẹni ó kú iṣẹ́. Bàbá ó kú iṣẹ́. Jésù ó kú iṣẹ́ o. Ọlọ́run àpàròyé o. Bàbá ọba dání má gbàgbé ẹni ó kú iṣẹ́. Ọba dání má gbàgbé ẹni ó kú iṣẹ́. Dúpẹ́ gbẹ̀mí ẹni ó kú iṣẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tí ò gbàgbé ẹ. Èmi ò yíyá, èmi ò yíyọ, èmi ò yíyá. Yíyá ò wá lọ fún mi. Ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run. Ayérayé, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá o Ọlọ́run mi o. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run mi. Ayérayé sẹ́, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Alágbára, èmi ò yíyá Ọlọ́run mi. Bàbá, ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé. Ó kú nítorí mi o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé. Ó jìyà nítorí mi sẹ́ o, bàbá gbé ga, ẹ bá mi gbé Jésù. Ó ẹ gbé. Ọ̀rẹ́ lẹ́ṣẹ̀, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Oní ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga, ẹ bá mi gbé Olódùmarè ga, ẹ gbé ga bàbá, ẹ bá mi gbé Jésù. Oní o, ẹ bá mi gbé bàbá ga o.
Ayérayé, ọba ìmọ́lẹ̀, mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Mo ní kó dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ọ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kó fi ẹ̀mí ìmoore hàn. Ah! Ayérayé sẹ́, ọba ìmọ́lẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣe é. Ó ní o, ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé bóyá, ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Mo ní fọwọ́ rẹ gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé bóyá. Dúpẹ́, bá mi gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ọlọ́run mọ̀ ṣeun o. Ọlọ́run mọ̀ ṣeun, alágbára ni ọ́ o, alágbára ni ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run mọ̀ ṣeun. Jésù mà ṣeun, Jésù mà ṣeun, Jésù mà ṣeun o, Jésù mà ṣeun o, Jésù mà ṣeun o, Jésù mà ṣeun o, Jésù mà ṣeun, Jésù mà ṣeun. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Alágbára, ta ló dàbí Ọlọ́run alágbára gíga? Ó, ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Mo ní kò dúpẹ́. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ó, ta ló dàbí alágbára gíga tó nípa àtagbára o, Ọlọ́run ńlá? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ó, ta ló dàbí Ọlọ́run tó lágbára jùlọ? Ah! Jésù, ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Bóyá o, tó ṣèlérí tó múlẹ̀, Ọlọ́run tó lè wí bẹ́ẹ̀ ni, tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Ọlọ́wọ́ gbọgbọrọ o, ó tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Alágbára jùlọ tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Ọlọ́run ní sá tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Ìyẹn ló fún mi ní ìgbàgbọ́ pé lónìí yóò sọ̀rọ̀ sínú ayé rẹ, yóò sì múṣẹ. Ẹ kò sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ti dé o, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi àtàbàwọ́n mi nù, ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lónìí.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa, fi wẹ̀ ayé mi. Màálì sádà utaliara. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tá a pa lórí igi àgbélébùú nítorí tèmi, ọba tó kú fún ọ. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí tọmọtọmọ. Màá fúradà kò tálíàbà. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ lé mi lórí lónìí. Masaida kálíbà saida. Gbogbo àmì kámi, gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ́ màkìrì kámárọ̀wọ́ yọ, ó yá, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Màá fúradà gàbó. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi mọ́. Ó yá, wẹ̀ ayé mi o. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ mi tó wà yẹn. Mrakapataliaba. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi o. Màá fúradà gàbó. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi. Porúkọ Jésù pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Màtàlíàbà ọ̀sàtà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò bá gbàdúà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ tiẹ̀ kó fi wẹ̀ ọ́. Mo ti rí ẹ̀kan tó sọ pé wọ́n wẹ̀ nú ẹ̀jẹ̀ ara rẹ o. Tí yẹn bá wẹ̀ nú ẹ̀jẹ̀ ara rẹ̀, nǹkan burúkú ni o. Ó wẹ̀ nú ẹ̀jẹ̀ nísìn, ṣùgbọ́n kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó má fẹ̀jẹ̀ ra tiẹ̀ wẹ̀. Ó porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Màá lùzàtìlẹ̀ àbò. Porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Àmọ́ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Gbàdúrà sẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó bá wà nú àdúrà ètò kọ̀ọ̀kan, wọ́n jẹ́ kí n ṣàlàyé fún ọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ kò yé wa. Jẹ́ kí n sáré ṣàlàyé kíákíá. Nǹkan tí mo sọ ni pé àdúrà ọjọ́ 3 là ń gbà yìí. Nú àdúrà yìí, mo fẹ́ kó bó ṣe ń gbàdúrà yẹn, kó kọ̀ gbọ́ràn, ṣáà gbọ́ràn ni. Ẹ mo fẹ́ kó mú kọ́kọ́rọ́ dání. Bá ṣe ń gbàdúrà, mo fẹ́ kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ tèmi mo ṣe wà báyìí. Ẹ o, mo fẹ́ kó mú kọ́kọ́rọ́ dání. Mo sì fẹ́ kó mú ohun tó gba Ọlọ́run gbọ́ fún wa. Mo fẹ́ kó gba ohun tó gba Ọlọ́run gbọ́ fún, pé Ọlọ́run, mo gba Ọlọ́run gbọ́ fún nǹkan yìí. Mo fẹ́ kó mú kinní náà dání náà. Ẹ ohun tá à ń béèrè fún ní kọ́kọ́rọ́ tó ṣí ohun tó gba Ọlọ́run gbọ́ fún. Hallelujah. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn yẹn, kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àṣeyọrí tó ń béèrè, kọ́kọ́rọ́ kan ni. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé ó ní òun ó fún wa ní kọ́kọ́rọ́. Ẹ o, kọ́kọ́rọ́ tí ó pé tó o bá ṣí, ó ṣí, tó o bá sì tì, yóò tì. Ó ní òun ó fún ọ pé ohun tó o bá sọ, tó o bá pa ní àṣẹ lẹ́nu rẹ pé yóò ṣẹlẹ̀. Ó lóun ó fún ọ ní kọ́kọ́rọ́ yẹn. Ẹ orí ọ̀rọ̀ ọ̀run tá a dúró lé ní Matthew chapter 16 verse 19. Ọ̀rọ̀ Ọlọ́run tí ìwọ tí wọ́n lè dúró lórí ọ̀rọ̀ míì tó yàtọ̀ sí yẹn, pé ìwọ tó ń wọ́ ọmọ, ọ̀rọ̀ Ọlọ́run wà ń bẹ fún ẹ pé ẹnìkankan kì yóò yàgànnú léwu. Ìwọ tó ń wá àṣeyọrí, ọ̀rọ̀ Ọlọ́run wà ń bẹ fún àṣeyọrí. Mo sọ pé mo ní tó o bá mọ̀, pè mí, màá sọ ọ̀rọ̀ Ọlọ́run tó lò fún ohun tó ń ṣe ọ́. Ẹ kó o pè mí, màá sọ fún pé ok, dúró lórí ọ̀rọ̀ lọ báyìí, dúró ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ Ọlọ́run tó dò lérè. Hallelujah. Ọlọ́run ó ní ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Kò sí nígbà tí orúkọ rẹ̀ náà ò ní gbéga, nígbà tá tí gbogbo ẹ̀ ta ló sọ, wọ́n á tọ́ka sí ẹni tó sọ bẹ́ẹ̀ rí. Ó ní ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. So kò sígbà tí ọ̀rọ̀ rẹ̀ bá di gbéga, ó dọ̀kẹ́ tún yin orúkọ rẹ̀ lógo. Gbogbo ìwọ bèèrè ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ló sọ ọ́. Ó dọ̀kẹ́ wá yìn lógo. Ó gbé ọ̀rọ̀ rẹ̀, ó gbé ga ju orúkọ rẹ̀ lọ. Ẹ o, nínú ọ̀rọ̀ rẹ̀, orúkọ rẹ̀ yóò di gbígbé ga. Ẹ o, so ohun tí mo ṣàlàyé kíákíá ni ìwọ tó ṣe wà náà dẹ. Mo fẹ́ ká pe àwọn èèyàn wọlé bó ṣe wọnú àdúrà yẹn. Ẹ ká jẹ́ ajínrere. Ìwọ tó bá wà nú àdúrà yìí, tó bá kí ń ṣe, kí ẹ máa ṣe, ó dáa. Hallelujah, hallelujah. Ó pọ̀ orúkọ Jésù. Olúwa, mo ti dé o. Màálì àsáyà, ó yá, gbọ́ ìgbé tèmi lónìí. Nínú àdúrà yìí, jẹ́ kí n rọ́wọ́ yọ. Nínú àdúrà yìí, jẹ́ kí n rí tèmi ṣe. Ní orúkọ Jésù, nínú àdúrà yìí, Olúwa, yanjú tèmi. Ohun tó tọ́ sí mi gẹ́gẹ́ bí ẹ̀tọ́, Olúwa, mú lé mi lọ́wọ́. Ohun tó ń ṣe tèmi, ẹ̀yin ogun ọ̀run o, ẹ yàǹda rẹ̀ fún mi. Màá fúradà kàpà. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ yàǹda rẹ̀ fún mi.
Ohun tó jẹ́ tèmi lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ohun tí mo bá wá sínú àdúrà yìí, Olúwa yanjú rẹ̀. Adé yanjú òdi ọ̀run o. Ó yá, yanjú ọ̀rọ̀ mi lónìí. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run adé lónìí, Olúwa yanjú ọ̀rọ̀ wa lónìí. Màkàtàlíà bá sátàlíà. Ó yá, gbàdúrà, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Màsídà bàkàlíà. Ó yá, gbàdúrà, gbàdúrà sẹ́. Ọlọ́run, mo yanjú, Olúwa yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ọlọ́run tó pọ̀ ní pàtẹ́gbà, Olúwa yanjú ọ̀rọ̀ mi nínú àdúrà yìí. Olúwa yanjú ọ̀rọ̀ mi nínú àdúrà yìí. Olúwa yanjú ọ̀rọ̀ mi nínú àdúrà yìí. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ọmọ Ọlọ́run, ò bá gbàdúrà pé kí Ọlọ́run ọ̀run kó yanjú tiẹ̀ lónìí, kó yanjú ọ̀rọ̀ tiẹ̀. Ohun tó ń dà láàmú, ohun tó ń yọ ọ́ lẹ́nu, ohun tó ń bọ̀ lẹ́rù, ohun tó ń jẹ ọ́ láyà, Olúwa yanjú rẹ̀. Olùgbàlà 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 yanjú rẹ̀. Olùgbàlà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ó porúkọ Jésù. Agbára ènìyàn tí ń gbé ayé mi dá, Ọlọ́run yọjú sí lónìí. Agbára èèyàn tí ń gbé ayé rẹ dá, tí ń gbé ayé rẹ sánlẹ̀, tí ò fẹ́ kó kọjá lọ síbi ire, agbára èèyàn àti pá òkùnkùn tí ń gbé ayé mi dá, gbèǹdé èèyàn tí ń ṣe tí ń jẹ ayé rẹ lógún, Ọlọ́run yọjú sí. Olúwa yọjú àdúrà yìí. Olúwa yọjú sí, yọjú sí ogun ayé mi o. Wàá fàtàyà. Mo níjọ́ tí Ọlọ́run bá yọjú sí ogun ayé rẹ, ogun ayé rẹ gbé. Ai màkàlì síra. Olúwa yanjú sí gbogbo agbára èèyàn tí ń gbé ayé mi dá, tí ò fẹ́ kí ire kó tẹ̀ mí lọ́wọ́. Gbogbo agbára ènìyàn tí ò tó ní kò ní ṣeé ṣe, bó pàtàlíà, gbogbo ipá ènìyàn màóra kàtàlíà tó ní pé mi ní rí kíní ìṣe, Olúwa yọjú sí nínú àdúrà yìí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ yọjú, ẹ yọjú nú agbára yìí, ẹ yọjú nú agbára. Óyá, óyá, óyá. Ọmọ Ọlọ́run, gbàdúrà níbi tó wà yẹn, kó ṣí ọkàn rẹ payá. Máa fúradàgàbò máa tàlíàwá. Óyá, ẹ̀yin ogun ọ̀run, ẹ yọjú sí ogun ayé mi. Gbàdúrà ké ogun ọ̀run kó yọjú sí lónìí. Orúkọ Jésù yẹn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọjú sí ogun ayé mi, ogun tí ń jà mí, ogun tí ń jà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kó bó oṣù kọ́kọ́rọ́ jẹ́ kó wà lọ́wọ́ ẹ. Ẹni kọ́kọ́ ni ò bá jẹ́, ṣáàjẹ́ kó wà lọ́wọ́ ẹ. Hallelujah. Torí ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ ni pé ohun tó ń gba Ọlọ́run gbọ́ fún yẹn, kí ìyanu ẹ̀ kó ṣe. Ọlọ́run ó sì ṣe é. Tó bá lóun ò lè ṣe, ẹ jẹ́ ká pa Bíbélì tí o. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi pé yóò ṣe é, ó sì fi dá mi lójú yóò ṣe é. Bá a ṣe parí àdúrà yìí, mò ń bá arábìnrin kan sọ̀rọ̀. Mo kàn ṣáà, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Gbà tó ń sọ̀rọ̀ lọ, mo rò pé kí ló fẹ́, kí lọ́lọ́run fẹ́ kí n mọ̀ nínú àdúrà, nǹkan tó ń sọ fún mi. Ó ń sọ̀rọ̀, ó ń sàn sọ̀rọ̀, ó wá ń sọ ẹ̀rí ohun tí Ọlọ́run ṣe nínú ayé ẹ̀. Mo ṣáà ó ṣáà ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù, ṣùgbọ́n mo farabalẹ̀ gbọ́, mo farabalẹ̀ mi. Ṣùgbọ́n ó ń sọ ẹ̀rí bí Ọlọ́run ṣe ṣe. Sí gbogbo yẹn, jẹ́ ká gbọ́ Ọlọ́run gbọ́ o. Ọlọ́run yìí, Ọlọ́run wa, ó pọ̀ nípa àti agbára. Wọ́n ṣáà ti gbọ́ràn ni. Ohun tó bá ní kó ṣe, ṣáà ṣe. Ohun tó bá ní kó ṣe, ṣe. Ibẹ̀ ni ìyanu rẹ wà. Nínú ìgbọ́ràn ni ìyanu rẹ wà. Nínú ìgbọ́ràn ni ìyanu rẹ ó wà. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo dé lónìí. Màá fúradàkà tàlíàbò. Ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo agbára ènìyàn tí ń dí ayé mi lọ́wọ́, gbogbo ipá òkùnkùn tí ń dí ọ̀nà mi lọ́wọ́, gbogbo agbára èèyàn tó ní kò ní ṣeé ṣe, ní orúkọ Jésù, nínú àdúrà yìí, àṣẹ wọlẹ̀ ní kò ṣe. Gbogbo agbára tí ń dúre mọ́ ọ lọ́wọ́, gbogbo agbára tí ń dúre mọ́ ọ lọ́wọ́, tí ò fẹ́ kí ire kó bọ́ sí fún ọ, nínú àdúrà yìí, Olúwa ṣẹ, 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 Olúwa ṣẹ. Óyá, Olúwa ṣẹ, óyá, Olúwa ṣẹ, óyá, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olùgbàlà, Olúwa ṣẹ, Olùgbàlà, Olúwa ṣẹ, Olùgbàlà. Gbàdúrà nínú àdúrà yìí. Màá fura rẹ̀ wò nínú àdúrà yìí. Olúwa ṣẹ fún mi. Gbogbo agbára èèyàn tí ń dúró, tí ń dúró ayọ̀ mi, tí ń du àṣeyọrí rẹ mọ́ lọ́wọ́, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ó ní kò ní ṣeé ṣe, gbogbo agbára èèyàn tó ní kò ní bọ́ sí, ní orúkọ Jésù. Màtálíà wò kàpáyà. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó Jésù, lọ́wọ́ rẹ̀ ló wà o, bàbá, lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́.
Agbára, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà ṣẹ́ o. Gbogbo agbára wíbẹ̀, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà ṣẹ́ o. Gbogbo agbára, ó yá, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ òṣẹ́. Gbogbo agbára láyé, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́. Gbogbo agbára láyé, gbogbo agbára, Jésù lọ́wọ́. Ó yá wí bẹ́ẹ̀, ó yá o, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló yá, sọ bẹ́ẹ̀. Gbogbo agbára, Jésù lọ́wọ́ yóò lò lórí ayé rẹ̀. Ó yá, gbogbo agbára, Jésù lọ́wọ́. Ó yá wí bẹ́ẹ̀, gbogbo agbára, Jésù. Ó yá, sọ pẹ̀lú ìgbàgbọ́. Ó yá, gbogbo agbára, Jésù. Ó yá, jẹ́wọ́ Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára, Jésù lọ́wọ́, kò sí lọ́wọ́ àjẹ́. Áì, gbogbo agbára, Jésù lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ó yá o, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀. Ó yá o, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ó porúkọ Jésù. Olúwa, lu agbára rẹ lórí ọ̀rọ̀ mi o. Màá fìrà káàtàríà. Mo ti jẹ́wọ́ pé gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ. Ó yá, lu agbára yẹn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ló agbára yẹn tó ní kò ní ṣeé ṣe. Olúwa, lo agbára rẹ lọ́wọ́lọ́wọ́. Lo agbára yẹn tó ní kò ní ṣeé ṣe. Olúwa, lo agbára yẹn lọ́wọ́. Lo agbára yẹn tó ní kò ní bọ́ sí. Ní orúkọ Jésù. Olúwa, lo agbára rẹ, lo ipá rẹ lónìí. Masaida kula bakaili basida bakọ́ni bakaida. N bẹ kó fi gbogbo ogun ọ̀tá tí ń di ọ lọ́wọ́ mú, gbogbo yẹn tí ń jáde gbà, gbogbo agbára tí ń di lọ́wọ́, gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe. Ní orúkọ Jésù. Olúwa, lo agbára rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Masaida, gbàdúrà, gbàdúrà. Ó yá, pé orúkọ Jésù yẹn, pé orúkọ Jésù. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo agbára tí ń dènà rí mi, gbogbo agbára tí ń dènà rí ayé mi, gbogbo agbára tí ń dènà ògo mi, ní orúkọ Jésù, gbogbo agbára dí lọ́wọ́, Olúwa, gbá wọlé kó gbà. Olúwa, gbá wọlé lónìí. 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 Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, gbá wọlé lónìí. Gbogbo pẹ́ ènìyàn ní orúkọ Jésù, gbogbo àbá Sátánì ní orúkọ Jésù, ètí ń di ayé mi lọ́wọ́, Olúwa, gbá wọlé lónìí. Olúwa, gbá wọlé. Àgbá wọlé ní kò gbà ní orúkọ Jésù. Bá gbà náà jẹ́, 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 bá gbà náà jẹ́ ní orúkọ Jésù. Bá ipá náà jẹ́, bá ète náà jẹ́ lórí ayé mi. Gbogbo agbára tí ń di ayé mi lọ́wọ́, ọmọ Ọlọ́run, gbàdúrà. Ò bá porúkọ Jésù. Gbogbo agbára tí ń di ọ lọ́wọ́, gbogbo agbára tí ń fa ìṣeré sẹ́yìn, ó yá, ó yá, nínú ayé rẹ, gbogbo agbára tó di ògo mú, rakataya lè ṣẹ̀tẹ̀lẹ́à máa yàgàdàgàbà ní orúkọ Jésù. Àgbáwọlẹ̀ ní kò gbà. Ogun náà kò ṣẹ́, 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 kò ṣẹ́. Ogun èèyàn tí ń jayé mi ní orúkọ Jésù, ogun ọ̀run àpáàdì tí ń jayé mi, ó yá, ó yá, níbi òkùnkùn ayé yìí èyí tí ń jayé mi, ó yá, alágbá ayé yìí èyí tí ń jayé mi, ogun tó dó tì mí, ogun tó fi mí ṣe wùjùkù ní orúkọ Jésù, ogun tó dó tì ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ó yá, ṣẹ́, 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 ṣẹ́. Ogun tó ní òní rọ́nà lọ, ogun tó ní òní ṣẹ́ ní orúkọ Jésù, ogun tó ní òní rí gbà, ó yá, ṣẹ́, ṣẹ́, ṣẹ́. Gbà pa òkùnkùn jẹ́ lórí ayé mi, gbàgbára yá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ohun tí ọ̀tá ń lò láti jà mí lógun àti irinṣẹ́ rẹ̀, Olúwa, sọ di òfo lórí ayé mi. Ohun tí ọ̀tá ń lò lórí ayé mi láti jà ayé mi lógun, Olúwa, bàjẹ́. Ọ̀nà tó ń gbà láti dí mi lọ́wọ́ láyé, Olúwa, tilẹ̀kùn mọ́. Olúwa, tilẹ̀kùn mọ́. Mo ní ọ̀pọ̀lọpọ̀ kò yẹ pé kò kí ń ríre rẹ, o máa ń rí. Kò yẹ pé Ọlọ́run ò kí ń yàǹda ire fún ọ. Ọlọ́run yàǹda fún ọ, ṣùgbọ́n agbára tí ń gbà sọnù kó kọ́ fi bú kiri yẹn lè bá ọ kalẹ̀. Òun fi wá ká kọ́ gbàdúrà.
Ẹ ò kókó bá ogun náà wí, kó bá ogun wí, kó bá ogun tí ń jà ọ́, ogun tó dó tì ọ́, ogun tí ò fẹ́ kó rọ́nà lọ, ogun tí ò fẹ́ kó kọjá lọ síbi ayọ̀ rẹ, ogun tó fi ayé rẹ ṣe bùjókòó. Ẹ ò kọ́lọ́run ṣíǹdì gbogbo yẹn tó sọra ẹ̀ dòkè níwájú rẹ lónìí. Kọ́lọ́run ṣíǹdì. Ọlọ́run bá gbára òkùnkùn jẹ́, Ọlọ́run bá gbára òkùnkùn jẹ́. Ogun tó dó tì mí, ogun tí ń jà mí, tí ò fẹ́ kí n rí ayọ̀ mi, tí ò fẹ́ kí n rí kọ́kọ́rọ́ ayọ̀ mi o, màá yí àdàbà kàtàyà. Ogun tí ò fẹ́ kí n rí kọ́kọ́rọ́ ayọ̀ mi gbà ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n rí kọ́kọ́rọ́ ayọ̀ mi gbà lórí ọmọ mi ní orúkọ Jésù, ní ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí, lórí iṣẹ́ mi, ogun tó ń lọ kọ́kọ́rọ́ mọ́ mi lọ́wọ́, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sọ nínú àdúrà ìbò pé mo ní Olúwa sọ pé àwọn èèyàn ti ní, àwọn míì ní kọ́kọ́rọ́ lọ́wọ́, pé kò tiẹ̀ o ní kọ́kọ́rọ́ lọ́wọ́, o ní kọ́kọ́rọ́ tá à ń sọ, kọ́kọ́rọ́ yẹn ohun tó fi ṣàṣeyọrí ni. Kọ́kọ́rọ́ ni ohun tó fẹ́ lò láti ṣàṣeyọrí. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti gbé ohun tó lè lọ lọ́wọ́, ṣùgbọ́n agbára òkùnkùn ó sọ di bántú, kò di nǹkan kan. Ó porúkọ Jésù. Kọ́kọ́rọ́ ayé tó kọ́kọ́rọ́ ìyanu tó gbélé mi lọ́wọ́, ètí ayé tó sọ di yẹ̀yẹ́, agbára jíǹde kó gbé dìde. Kọ́kọ́rọ́ tó fún mi, Ọlọ́run alààyè, kọ́kọ́rọ́ ìṣẹ́gun, kọ́kọ́rọ́ oríire. Tàbí ohun tí mò ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ló ti níṣẹ́, pé iṣẹ́ mi kò máa wá, business tó ń ṣe yẹn gan lọ́lọ́run fẹ́ sì sọ ẹ́ di ńlá, ṣùgbọ́n business yẹn kò lọ fún ẹ, wá rò pé kó máa fò káàkiri. Ó porúkọ Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, ó yá gbé dìde, sọ kọ́kọ́rọ́ ẹ di ààyè. Olúwa, sọ kọ́kọ́rọ́ inú yẹn náà ni, inú yẹn dandan kó gbé ọmọ wá fìràdà kàtàlí àbò sàtà. Ó yá, agbára jíǹde sọnù méjì. Kọ́kọ́rọ́ tó fún láti bí ọmọ obìnrin ní òkè sọkùnrin ma afradali sutali abo, inú yẹn gan lẹ́yìn kó fi gbé ọmọ. O ti ní ohun tó tọ́ láti bí ọmọ yẹn. Ayi màkàlì síra, ó yá kó di ààyè lónìí. Gbogbo agbára tó sọ kọ́kọ́rọ́ mi dòkú ní orúkọ Jésù, gbogbo agbára tó sọ kọ́kọ́rọ́ mi dòfo, Ọlọ́run alààyè, màkàkàtàlì àbá, agbára jíǹde wọlé wá, agbára jíǹde wọlé wá, agbára jíǹde wọlé wá. Ó yá, gbé ayé mi dìde, gbé kọ́kọ́rọ́ mi dìde ní orúkọ Jésù. Ìyè wọnú rẹ̀ lọ, ó yá wọnú rẹ̀ lọ ní orúkọ Jésù. Ìyè Ọlọ́run kó wọnú rẹ̀ lọ, agbára Ọlọ́run kó wọnú rẹ̀ lọ, agbára Ọlọ́run kó wọnú rẹ̀ lọ orúkọ Jésù yẹn. Ó yá, ìyè Ọlọ́run kó wọnú kọ́kọ́rọ́ yẹn lọ, kó mú ìyè bá ọ, kó mú ìṣẹ́gun bá ọ, kó mú agbára bá ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Èèyàn ìkà tó fi ẹ̀tàn gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi o, Ọlọ́run gbà fún mi. Ènìyàn ẹ̀tàn, Sátánì ẹni ẹ̀tàn ni, èyí tó fi tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ rẹ sọnù, Olúwa gbà á, Olúwa gbà á, Olúwa gba kọ́kọ́rọ́ mi fún mi. Kọ́kọ́rọ́ àṣeyọrí mi gbà á, kọ́kọ́rọ́ àṣeyọrí mi gbà á. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Mo ní kọ́kọ́rọ́ àṣeyọrí mi gbà á, Olúwa gbà kó mú lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ àṣeyọrí mi, Olúwa gbà á. Nú àdúrà tí mo gbà yìí, Olúwa gbà kó yànda rẹ̀ fún mi. Ọba porúkọ Jésù yẹn, mẹ́kọ̀ọ́ Ọlọ́run kó gba kọ́kọ́rọ́ tiẹ̀ fún wa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ó ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ó ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ó ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ó ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ó. Ẹ gbà kọ́kọ́rọ́ mi fún mi. Ó yá, ó yá ó ní orúkọ Jésù. Ó yá, gbàdúà, ó yá, gbàdúà, gbàdúà kọ́run kó gba kọ́kọ́rọ́ yẹn fún ọ. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá ajúnilọ́jẹ̀ mi, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá o, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá ajúnilọ́jẹ̀ mi, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Iṣẹ́ rere yẹ mí, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá ajúnilọ́jẹ̀ mi, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá o, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́jẹ̀ mi, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, ajúnilọ́jẹ̀ mi.
Hallelujah. Ó porúkọ Jésù. Àníṣe Olúwa, mú kọ́kọ́rọ́ tèmi lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́, Olúwa, mú lé mi lọ́wọ́. Fẹ́ kó porúkọ Jésù sẹ́ níbi tó wà yẹn. N fẹ́ kó wo kí n tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún yẹn. Olúwa, mú kọ́kọ́rọ́ eléyìí lé mi lọ́wọ́. Mo fẹ́ lọ́mọ, mo fẹ́ lọ́kọ. Mú kọ́kọ́rọ́ tó lọ́kọ lé mi lọ́wọ́. Má sáì kàlíà sàlíà liari okaprawo kàtàlíàbà. Ó porúkọ Jésù. Màtàlíà bó kàtàlíà ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kó porúkọ Jésù. Ọlọ́run, mú lé mi lọ́wọ́ kọ́kọ́rọ́ ní orúkọ ètò sílẹ̀kùn àánú gbogbo. Olúwa, yàǹda rẹ̀ fún mi. Olúwa, fi lé mi lọ́wọ́lọ́wọ́ yìí. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú, rapalia katalia, ètò ṣí ilẹ̀kùn àánú, Olúwa, yàǹda rẹ̀ fún mi. Abọ́lọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú, Olúwa fún mi, Olúwa fún mi. Ilẹ̀kùn àánú fún ọmọ ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú fún àṣeyọrí. Gbàdúrà kọ́lọ́run kó yàǹda rẹ̀ fún ọ. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú, màyàgàbà màlíàdàbò lè pradàgàbà. Gbàdúrà sẹ́, Olúwa yàǹda rẹ̀. Gbàdúrà orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú, pọ̀ orúkọ Jésù yẹn níbi tó wà yẹn. Ó yá, gbàdúrà. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú màtálíà fún àṣeyọrí ní orúkọ Jésù, fún ìgbégaláyé. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú, Olúwa yàǹda rẹ̀ fún mi. Ọba Ọlọ́run, gbàdúrà. Mo ní kọ́kọ́rọ́ sẹ́ ètò ṣí ilẹ̀kùn àánú, Olúwa yàǹda rẹ̀, yàǹda rẹ̀, yàǹda rẹ̀, yàǹda rẹ̀, yàǹda rẹ̀, yàǹda rẹ̀, yàǹda rẹ̀. Ó yá, yàǹda rẹ̀. Ó yá, gbà, gbà. Múlẹ̀mílọ́wọ́, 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 múlẹ̀mílọ́wọ́. Ó yá, múlẹ̀mílọ́wọ́. Ó yá, múlẹ̀mílọ́wọ́. Ó yá, múlẹ̀mílọ́wọ́. Ó yá, múlẹ̀mílọ́wọ́. Olùgbàlà, múlẹ̀mílọ́wọ́. Olùgbàlà, múlẹ̀mílọ́wọ́. Olùgbàlà, múlẹ̀mílọ́wọ́. Ó bá gbàdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù. Mo ní kọ́kọ́ tó ṣí ilẹ̀kùn àánú fún mi, máa yá gaba, lórí ọmọ tí o ti ń gbàdúrà fún, àní kọ́kọ́ tó ṣí ilẹ̀kùn àánú lórí iṣẹ́ rẹ gbogbo ní orúkọ Jésù. Kọ́kọ́ tó ṣí ilẹ̀kùn àánú lórí ayé rẹ gbogbo. Mo ní kọ́kọ́ tó ṣí ilẹ̀kùn àánú ní orúkọ Jésù. Ọlọ́run ọ̀run o, Olúwa yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀ fún mi lónìí, yọ̀ǹda rẹ̀ fún ayé mi, yọ̀ǹda rẹ̀, Olùgbàlà, yọ̀ǹda rẹ̀, Olùgbàlà, yọ̀ǹda rẹ̀, Olùgbàlà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó fẹ́ kó múra sọ́rọ̀ rẹ̀. Ojúbọ̀rọ̀ kan la fi ń gbà o. Ẹni tó mú dání kò fẹ́ filẹ̀, ó fipá gbà ní, ó fipá gbà. Àti kúkú àti kùmọ̀, gbogbo ẹ̀ ló là mọ́ lórí ẹ o, yóò yànda rẹ̀ fún ọ. Ó porúkọ Jésù. Àníṣe mo ní kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú fún ayé mi, Olúwa yànda rẹ̀. Ó ṣàní ohun tó gbọ́ lọ́gbọ́ fún ẹ. Òun wà àánú ni, òun wà àánú, kò sẹ́ni tí òun gbà àánú, gbogbo àánú ló ń fẹ́. Àní kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú ní ọ̀nà gbogbo lórí ohun tí mo gbọ́ lọ́run gbọ́ fún yìí, lórí ìgbẹ́kẹ̀lé mi láyé, Olúwa yànda rẹ̀ fún mi. Ọlọ́run mú lé mi lọ́wọ́ o. Ohun tí mo béèrè fún nìyẹn o, ní orúkọ Jésù. Màtàrí àbò kàpáyà màálì kàdíyàbá. Orúkọ Jésù sẹ́, níbi tó wà yẹn, orúkọ Jésù. Àníṣe Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára wa, àníṣe kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú fún, ilẹ̀kùn àánú fún ìgbéga, ilẹ̀kùn àánú fún ìwé ìgbélùú ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú tí ó ṣínú rẹ, tí ó bí ọmọ tirẹ̀, ilẹ̀kùn àánú tí ó jẹ́ kó wọ́kọ̀ tiẹ̀, tí ó jẹ́ kó wọ́kọ̀ rẹ rí fún ọ, ilẹ̀kùn àánú. Àníṣe orúkọ Jésù, orúkọ Jésù. Àníṣe kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú máa fúradàgàbọ̀ lè ṣẹ̀tẹ̀lé àgàbà níwájú ìwọ Ọlọ́run, Olúwa yọ̀ǹda rẹ̀, Olúwa yọ̀ǹda rẹ̀, Olúwa yọ̀ǹda rẹ̀, Olúwa yọ̀ǹda rẹ̀, Olúwa yọ̀ǹda rẹ̀ fún ayé mi. Ọba náà, gbàdúrà, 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 gbàdúrà. Ó yá, porúkọ Jésù. Àníṣe kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àánú, màlíàdàbà kàpíàdàbò lè pradàgàbà màsútẹ̀tẹ̀tẹ̀líà. Porúkọ Jésù yẹn. Ó yá, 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 bàbá, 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 ó yá. Lónìí ṣí, lónìí ṣí, lónìí ṣí, lónìí ṣí, lónìí ṣí, lónìí ṣí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ eléyìí fún mi. Ó yọ̀ǹda ni ẹ, ó yọ̀ǹda ni, Ó yọ̀ǹda kọ́kọ́rọ́ ọmọ fún mi. Mò ń wá Olódùmarè èyí tí mo fi wá sọ. Ó ní mo béèrè, ó ní mo béèrè, bàbá o, Jésù ṣe fún mi. Mo ní Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá, Jésù ṣe fún mi. Ó yá, Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá, Jésù, ó yá, ṣe fún mi lọ́wọ́ rẹ. Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá, Jésù ṣe fún mi. Ai rágàbà, Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè lọ́wọ́ rẹ, Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Mo fẹ́ kó èèyàn kan fẹ́ kó rò pé ìdí ògùn ni ó ti ṣe fún ọ. Ó mọ̀ ń tanra rẹ jẹ, ó ń tanra rẹ jẹ ní o, ó ń tanra rẹ jẹ. Àníṣe ó porúkọ Jésù. Ọlọ́run, ohun tí mo ń gbàdúrà sí rèé, ohun tí mo ń bè lọ́wọ́ rẹ rèé. Olúwa, yàǹda kọ́kọ́rọ́ ìlé mi lọ́wọ́. Mo fẹ́ kó o fún mi nínú àánú rẹ. Yàǹda kọ́kọ́rọ́ ẹ̀ fún mi nínú àánú rẹ, nínú agbára rẹ lónìí. Olúwa, yàǹda kọ́kọ́rọ́ ìgbélù lé mi lọ́wọ́. Ta ni bá bẹ ẹni náà? Ta ni bá bẹ ẹni náà tí Ọlọ́run tó bá mú lé ọ tó ní kó Sátánì gangan ò gbúdọ̀ gbé mú? Nítorí Ọlọ́run bá kò tó bẹ́ẹ̀ láti gbé mú, tí Ọlọ́run bá ṣe tánú ọ̀kan rẹ̀ láti ṣe yẹn, kò sí ọ̀tá tí ó gbé mú. Ẹni tó bá gbé mú, ó fẹ́ mú yẹn nìyẹn. Ó porúkọ Jésù. Àníṣe Ọlọ́run Ísírẹ́lì, ó yá, yọ̀ǹda kọ́kọ́rọ́ àṣeyọrí lé mi lọ́wọ́ ní orúkọ Jésù, kó mú ìtìjú mi kúrò. Olúwa, yọ̀ǹda kọ́kọ́rọ́ àìṣeré lé mi lọ́wọ́. Mi mọ kọ́kọ́rọ́ tó ń béèrè fún. N fẹ́ kó porúkọ Jésù. Olúwa, yọ̀ǹda rẹ̀. Ohun tí mo béèrè rẹ̀, mo lé mi lọ́wọ́, mo lé mi lọ́wọ́, mo lé mi lọ́wọ́. Olùgbà, mo lé mi lọ́wọ́. Gbà fún mi, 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 gbà fún mi. Ó gbà, gbà fún mi. Olùgbàlà, pé orúkọ Jésù, pé Olùgbàlà kó gbà fún ọ kọ́kọ́rọ́ ìṣerere ní orúkọ Jésù, kọ́kọ́rọ́ àṣeyọrí ní orúkọ Jésù, kọ́kọ́rọ́ ìtẹ̀síwájú, kọ́kọ́rọ́ ohun ògo ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi, ẹ yọ̀ǹda rẹ̀. Ó yá, ẹ mú lé mi lọ́wọ́ orúkọ Jésù. Ẹ mú kọ́kọ́rọ́ yẹn lé mi lọ́wọ́. Ó yá, ó yá wá, ó yá, ó yá wá, ó yá, ó yá wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Gbogbo tó sọ mí di aláìmọ̀ ṣe, Ọlọ́run dójú tì, mú kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́. Mo ní tó bá ti ní kọ́kọ́rọ́ ló, ah ah, mi bá ní kẹ́ bá mi ka Yorùbá yẹn. Hallelujah. Aunty, Matthew chapter 16 verse 19. Ohun tí mo fẹ́ kó máa wò ní àdúrà yẹn, tẹ bá wà mẹ́ẹ̀ bá mi kà. Hallelujah. Mo lérò pé wà mí. Hallelujah. Matthew chapter 16.
Hallelujah.
Oh, praise the Lord.
Èmi ó sì fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ohunkóhun tí ìwọ bá dè ní ayé, a ó sì dè ní ọ̀run.
Ohun tó bá dé
Ohunkóhun tí ìwọ bá tú ní ayé, a ó sì tú ní ọ̀run.
Bẹ́ẹ̀ ni. Hallelujah. Ó ní òun ó fún ọ ní kọ́kọ́rọ́. Ó ní òun ó fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run, pé ohun tí o bá tú tàbí ibi ohun tó o fẹ́ ṣe, wàá lè ṣe. Ohun tó ń sọ fún ẹ nìyẹn. Ohun tó o fẹ́ dà gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, wàá lè dà á. Nǹkan ò ní nira fún ọ. Ó ní òun ó fún ọ ní kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ yẹn fẹ́ kó o béèrè fún ọ. Ọlọ́run, yọ̀ǹda kọ́kọ́rọ́ ẹ̀ fún mi. Kọ́kọ́rọ́ tó sọ yàn dọ́lọ́mọ láyé, Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi. Gbogbo agbára tó gbà lọ, Olúwa, dójú tì í. Kọ́kọ́rọ́ tó sọ yàn dọ́lọ́kọ, Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi. Mọ́ tó ń gbàgbọ́ fún kọ́kọ́rọ́ tó jẹ́ kéèyàn níwèé ìgbélùú, kó jẹ́ kó rìnrìn àjò, kí ìrìn àjò kó sọ fún ọ, Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa, yọ̀ǹda kọ́kọ́rọ́ ayọ̀ fún mi, kọ́kọ́rọ́ tí yóò fi ọkàn rẹ balẹ̀ nínú ilé rẹ. Ayi káyì ṣáìdà, Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi. Olódùmarè ọba lọ́run, porúkọ Jésù, ó di dandan ni o. Olúwa, mú tèmi lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ tó sọ mí di bàbá, bàbá rere tí ò ń ṣe gbẹ̀ǹtú ẹ̀yọ̀ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Bàálà àsàtáyà.
Kọ́kọ́rọ́ tí ó jẹ́ kí n rí tèmi ṣe láyé, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀. Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó mú kọ́kọ́rọ́ rẹ̀ tiẹ̀ lé ẹ lọ́wọ́ ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tó sọ di ẹni gíga ní orúkọ Jésù, láàrin ẹbí, láàrin ọmọ ìyá rẹ̀, ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tí ó gbé ayé rẹ̀ sókè, ó yá, ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ọmọ Ọlọ́run, gbàdúrà, ọmọ Ọlọ́run, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. 16:19, 16:19. Ó porúkọ Jésù. Àkọ́kọ́ tó ti yànda fún mi láyé rí, táyé bọ́ tó gbà sọnù, Olúwa wà láwárí fún mi. Kọ́kọ́rọ́ mi tó sọnù táyé tó gbà dànù, àwárí ni kò wá o, àwárí ni kò wá o.
Fún ọ ní kọ́kọ́rọ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi ó sì fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ohunkóhun tí wọ́n bá dè ní ayé, dè ní ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ohunkóhun tí wọ́n bá tú ní ayé, a ó sì tú ní ọ̀run.
Bẹ́ẹ̀ ni. Ó porúkọ Jésù. Àní kọ́kọ́rọ́ táyé ti gbà sọnù lọ́wọ́ mi. Mo ní lọ́sàn-án, Olúwa sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ní kọ́kọ́rọ́, ṣùgbọ́n kò ṣiṣẹ́ ni. Kọ́kọ́rọ́ yẹn á bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ayé rẹ̀. Ó porúkọ Jésù sẹ́. Àní kọ́kọ́rọ́ tí ayé gbà sọnù lọ́wọ́ mi o, kọ́kọ́rọ́ tí ayé jí gbé lọ, ní orúkọ Jésù, kọ́kọ́rọ́ ìṣerere, kọ́kọ́rọ́ ìgbéga mi o, kọ́kọ́rọ́ oríire mi, Ọlọ́run wà láríwárí fún mi o, kò yànda rẹ̀. Olúwa yànda rẹ̀ fún mi. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, kí Ọlọ́run kó fún tiẹ̀. Ó yá, mú lé mi lọ́wọ́. Yìí ogun ọ̀run, ẹ mú kọ́kọ́rọ́ mi lé mi lọ́wọ́, ẹ mú kọ́kọ́rọ́ mi lé mi lọ́wọ́, ẹ mú kọ́kọ́rọ́ mi lé mi lọ́wọ́. Pọ̀ orúkọ Jésù yẹn, pọ̀ orúkọ Jésù mi tó wá yẹn, pọ̀ orúkọ Jésù. Àníṣe ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ̀ǹda tèmi fún mi. Ẹ mú kọ́kọ́rọ́ mi lé mi lọ́wọ́, ẹ mú kọ́kọ́rọ́ ìṣeré mi lé mi lọ́wọ́, kọ́kọ́rọ́ oríire mi ní orúkọ Jésù, kọ́kọ́rọ́ ìgbéga mi. Ó yá, gbàdúrà. Ó bá gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. N fẹ́ kó mọ̀ pé àdúrà ń gbà ọ̀fẹ́ tó ń gbà ó, agbára sì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Arábìnrin tó ń sọ̀rọ̀ fún mi rọ̀lẹ́ yìí, ó sọ, èmi náà tún mo wá ṣe mo wò pé èmi náà tún mọ̀ pé Ọlọ́run yìí ló ń dá sí ọ̀rọ̀ ènìyàn. Ah, tó o bá rò pé o lè ṣe nǹkan kan fúnra ara rẹ, ò ń tan ara rẹ ní o, o fẹ́ pẹ́nu ìyànú. Èèyàn tó bá rò pé mo lè ṣe kíni kíni gbogbo ẹ̀, kí ló ń ṣe náà, ẹ o lè ṣe, èèyàn fẹ́ pẹ́ ni. Ẹ̀ń tọ́lọ́run ò bá yọ̀ǹda oore fún, tó o bá tiẹ̀ tún fọwọ́ fà á, ẹ̀ń tọ́lọ́run ò bá yọ̀ǹda fún, tó tún fọwọ́ fà yà ó tún jẹ́. Ọlọ́run ló yọ̀ǹda oore fún yàn. Ọlọ́run ló yọ̀ǹda oore fún yàn láyé. Ẹ̀ń tó gbọ̀nà ẹ̀bùrú gbé ẹ o, ìparun ní wà. Ó porúkọ Jésù, mo fẹ́ kó ṣí ọkà ìpáyà ànípẹ́ sórí ọ̀fẹ́ ẹ o. Mo ti ṣàkókò tá a lò fún wa láàárọ̀ o, ẹ má kánjú o. Mo ti sọ fún wa pé ẹ jẹ́ n kọ́kọ́ sọ ọ̀fúrọ́ǹtì. Hallelujah. Ó porúkọ Jésù. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi lónìí. Kọ́kọ́rọ́ ìṣeré, kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ mi o, ètò mú ìfọ̀kànbalẹ̀ báyé mi, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa mú lé mi lọ́wọ́, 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 mú lé mi lọ́wọ́. Ó yá, mú lé mi lọ́wọ́. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Àgbẹ̀ sísọ fún Ọlọ́run kí ní tó ń gbọ́ Ọlọ́run gbọ́. Kọ́kọ́rọ́ ìṣẹ́, kọ́kọ́rọ́ tí yàn fi ń bímọ, kọ́kọ́rọ́ tí yàn fi ń ní ọkọ, kọ́kọ́rọ́ tí yàn fi ń ríṣẹ́ rere ní orúkọ Jésù, kọ́kọ́rọ́ tí yàn fi ń ṣe rere láyé, Olúwa mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́. Olùgbàlà, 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 Olúwa, mú lé mi lọ́wọ́. Olúwa, mú lé mi lọ́wọ́. Olúwa, mú lé mi lọ́wọ́. Olùgbàlà, Olúwa, Olúwa, mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, mú lé mi lọ́wọ́. Olùgbàlà, mú lé mi lọ́wọ́. Olùgbàlà, mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, mú lé mi lọ́wọ́. Gbàgbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Èèyàn kan tí wà nínú àdúrà iṣẹ́, kọ́lọ́run kó dáríjì ọ́. Ẹ o, Olúwa ló ń fún ọ ní kọ́kọ́rọ́ rí. Ẹ o, tó tún wá ń béèrè bóun ti fún ọ rí, ó ní ṣùgbọ́n ò máa lò. Òun ti yànda kọ́kọ́rọ́ yẹn fún ẹ rí, ó ní ṣùgbọ́n ò máa lò. Ṣẹ́ kọ́lọ́run kó dáríjì ọ́. Ẹ o, jẹ́ kí ẹ̀mí ìgbéraga kó wọnú ẹ. Ẹ o, jẹ́ kí ẹ̀mí ìgbéraga kó wọnú ẹ. Ẹ o, gbẹ̀mí ìgbéraga láàyè kó wọnú ẹ. Ó ní ohun tó ń béèrè, òun ti fún ẹ rí. Ohun tó ń béèrè, mo ti fún ẹ rí. Ẹ o, ohun kọ́kọ́ tó ń béèrè, òun ti fún ọ rí, ó ní ṣùgbọ́n o máa lò. Ẹni tó bá béèrè ni pé ẹni tó bá máa lò yóò gbà lọ́wọ́ ará kejì, yóò fún ẹni kejì rẹ̀ ni. Ẹ lọ ka ẹ yóò gbà, yóò fún ẹlòmíì ni. Ó gbàdúrà, àánú kó dájú fún ọ.
Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àánú kó dájú fún ọ lónìí nínú àdúrà yìí. Àánú Ọlọ́run kó dájú fún ọ. Mo gbàdúrà fún ẹ, àánú Ọlọ́run kó dájú fún ọ. Ohun tó ti sọnù nínú àìmọ̀ àìmọ̀kan ni, ní orúkọ Jésù, àánú Ọlọ́run kó dájú fún ọ. Mo porúkọ kàtà ìsàtà orúkọ lọ ní orúkọ Jésù sínú ayé rẹ lónìí. Àánú Ọlọ́run kó dájú fún ẹ̀jẹ̀ Jésù kó ṣèdíjì rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa, mo fẹ́ kó mú kọ́kọ́rọ́ yẹn, àníṣe kọ́kọ́rọ́ ìṣeré mi, kọ́kọ́rọ́ ayọ̀ mi sẹ́, kọ́kọ́rọ́ tí fi ṣàṣeyọrí lórí exam tó ti ń ṣe, gbogbo agbára tí ń fìdí rẹ rẹ mi, ní orúkọ Jésù, kọ́kọ́rọ́ tó ṣe àṣeyọrí lórí exam yẹn, tó fún ọ, tó fún ọ, tó ń jẹ́ kó jẹ́ kú rẹ tẹ̀ mà áfra gàdáyàgà, kọ́kọ́rọ́ tó fi jẹ́ màmá ní orúkọ Jésù, kọ́kọ́rọ́ tó fi jẹ́ bàbá, kọ́kọ́rọ́ ńlá tó fi rìnrìn àjò, tó fi rohun, tó fi rohun bọ̀, tó fi rí ohun bọ̀, tó fi rí ohun lọlé, tó fi ní di bàbá ìlú òyìnbó, tó fi ní di iṣẹ́ ṣiṣẹ́ láyé. Olúwa, yàǹda kọ́kọ́rọ́ náà fún mi. Olúwa, yàǹda kọ́kọ́rọ́ náà fún mi ní orúkọ Jésù. Olúwa, yàǹda kọ́kọ́rọ́ náà fún ayé mi o, àmọ́ Ọlọ́run, ní orúkọ Jésù. Oh, wàhálì pàwọ́rì basira kalia màlíà dàbò kaplado kaplida ó sàtàlíà. Orúkọ Jésù yẹn, Ọlọ́run, yọ̀ǹda kọ́kọ́rọ́ náà fún mi. Olúwa, mú kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́. Ó yá, mú lé mi lọ́wọ́, ó yá, mú lé mi lọ́wọ́, ó yá, mú lé mi lọ́wọ́. Gbàdúrà. Mú lé mi lọ́wọ́, Olùgbàlà, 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 mú lé mi lọ́wọ́. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù, àníyàn dá kọ́kọ́rọ́ tèmi fún mi. Olúwa, yọ̀ǹda kọ́kọ́rọ́ tèmi fún mi. Mo fẹ́ rí tèmi sẹ́. Ó ṣàánú mi, èmi náà fẹ́ gba tèmi o. Kọ́kọ́ tó mú ẹ tẹ́gbẹ́. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Ó nídìílé bàbá, nídìílé ìyá o, fún mi lọ́rọ̀ sọ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ó yára yá. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́, kí n tẹ́gbẹ́ lọ o. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o, kò má jẹ́ kú rẹ tẹ̀. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́, kò má dèrò ẹ̀yìn láyé. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o, kó má lo tiẹ̀ má gbà. Nídìílé bàbá, nídìílé ìyá o, bójú má tì mí o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ó yá, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ ó, jẹ́ tẹ́gbẹ́ lọ o. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o lórílẹ̀‐èdè tí mo wà yìí. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́, kí n tẹ́gbẹ́ lọ láyé o. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o, kí n rí tèmi ṣe. Ó nídìílé bàbá, nídìílé ìyá o, bójú máa tì mí o. Bàbá, jẹ́ kí n tẹ́, bójú máa tì mí o. Bàbá, ọwọ́ rẹ̀ dà? Bàbá, bójú máa tì mí o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́, bójú máa tì wá sẹ́. Bàbá, ó yá, gbàdúrà, ọwọ́ náà dà? Ojú máa tì wá o. Bàbá, jẹ́ kí ó yá, sọ bẹ́ẹ̀. Ó yá o, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Mo ní kó ju ẹgbẹ́ lọ láyé o. Bàbá, jẹ́ kí n tẹ́, ojú máa tì mí o. Bàbá, jẹ́ kí ó yá ragaba àṣàtàyàgà. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ lórúkọ Jésù sẹ́ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́, kájẹgbẹ́ lọ láyé o. Bàbá, jẹ́ ó yá, gbàdúrà, ojú máa tì mí o. Bàbá, ó yá, lórúkọ Jésù, ojú máa tì mí sẹ́. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ ní ọdún iṣẹ́. Bàbá, jẹ́ kí n kò rọrùn sọ. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Mo ní láyé. Bàbá, jẹ́ ó yá, gbàdúrà, ó yá, lórúkọ Jésù. Bàbá, jẹ́ kí n tẹ́. Ragabababa sí.
Lọ́kàpàrà rabaya sata. Ojú má tì mí sẹ́, ojú má tì mí o bàbá, jẹ́ kí n dàgbà kí orí tirẹ̀ mi ṣe. Bàbá, jẹ́ kí n dàgbà, mo ní kò rí tirẹ̀ ṣe sẹ́. Bàbá, jẹ́ kí n dàgbà. Ó yẹ gbàdúrà. Bàbá, jẹ́ kí n dàgbà kó rẹ́nu ọ̀rọ̀ sọ. Bàbá, jẹ́ kí n dàgbà gbogbo ìtàkìtà kókó. Bàbá, jẹ́ kí n dàgbà gbogbo àmì kámi kó kúrò. Bàbá, jẹ́ kí n dàgbà lórúkọ Jésù sẹ́. Bàbá, gbàdúrà. Bàbá sọ̀tẹ̀ lórúkọ Jésù. Ó yá, bàbá, jẹ́ kí n dàgbà lórúkọ Jésù. Mo wí, bàbá, jẹ́ ká dàgbà kájú ẹgbẹ́ lọ láyé o. Bàbá, ó yá, lórúkọ Jésù àgbàdúrà. Bàbá, jẹ́ kí n dàgbà lórúkọ Jésù sẹ́. Bàbá, jẹ́ kí n dàgbà lórúkọ Jésù sẹ́. Bàbá, jẹ́ kí n dàgbà. Ó porúkọ Jésù. Àní kọ́kọ́rọ́ oríire mi o, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé lé mi lọ́wọ́ lónìí. Kọ́kọ́rọ́ ayọ̀ mi, Olúwa, mú lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ oríire tó ti ń lé títí títí, kọ́kọ́rọ́ oríire tó ti ń lé títí títí, kọ́kọ́rọ́ oríire mẹ́yìn, ẹ fún mi. Ẹ ó ṣèlérí pé ó fún mi ní kọ́kọ́rọ́ náà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Ẹ mú kọ́kọ́rọ́ tèmi lé mi lọ́wọ́ o. Kọ́kọ́rọ́ oríire mi sẹ́, mú lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ ẹ̀kọ́ tó ṣílẹ̀kùn ayọ̀ ní orúkọ Jésù. Àníṣe mú nínú àdúrà yìí, mo fẹ́ kó fi tèmi lé mi lọ́wọ́ nínú àdúrà yìí ní orúkọ Jésù. Ẹ yọ̀ǹda tèmi fún mi nínú àdúrà yìí. Ẹ gba tèmi fún mi sẹ́ bọ́ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run o, ní orúkọ Jésù. Làkàpàkàpàkàtàyà bọ́ orúkọ Jésù yẹn, ẹ mú tèmi lé mi lọ. Óyá, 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 gbọ́ gbúà gbúà lórúkọ Jésù Kristi. Olúwa, mò ń wo igi kan. Igi wọn di àdá mọ́. Igi wọn di àdá, wọn dè mọ́. Wọ́n di ẹ ọ̀nà, wọ́n di àdá mọ́gi ẹ o. Wọ́n di àdá mọ́gi. Àdá wọ́n dè mọ́gi. Ah, wọ́n di àdá mọ́gi. Àdá wọ́n dè mọ́gi. Ó porúkọ Jésù. Àní bí tó bá di ayé mi mọ́ o, ó yá, lórúkọ Jésù, ẹ tú mi lẹ̀. Ọlọ́run yóò gan ọ̀run o. Ó yẹ tú ayé mi sílẹ̀. Ibikíbi tó bá dè mọ́ ẹ àdá, ohun ọ̀kọ̀, ohun agbára ni ẹ o, ohun agbára ni. Ẹni tó bá ní àdá á fẹ́nikẹ́ni lórí o. Bí èèyàn bá yọ àdá, tó bá yọ ọwọ́ bọ̀, àbí kó túlẹ̀. Ẹni tó mú àdá dání tó gbé, ó fọwọ́ bàjà. Ìyá ni o, ìyá pátírì nu. Ó porúkọ Jésù, ó porúkọ Jésù. Àníṣe màsíta lùdàgàbà mà á prado sèkẹtẹ kaba. Ó porúkọ Jésù, ẹ tú mi sílẹ̀, ẹ tú ayé mi lẹ̀, ẹ tú mi lẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ tú mi. Tá a bá di ayé mi mọ́, ibi tá a bá dè mí mọ́ sẹ́, ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, ẹ kọjá lọ síbẹ̀ lónìí, ẹ ṣètúsílẹ̀ mi. Ẹ̀yin ogun ọ̀run o, ní orúkọ Jésù, ẹ ṣètúsílẹ̀ ayé mi, ẹ ṣètúsílẹ̀ mi lónìí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó ṣètúsílẹ̀ rẹ̀ orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wọ́n tó ti ṣe àpéyà yẹn, ó yá, ó dáa kó ṣe é. Ẹ má jẹ́ kí n tún máa sọ ohun tí mo fẹ́ ká máa ṣe nìyẹn. Ohun tí mo fẹ́ ká máa ṣe, tá a bá ti wá sínú àdúrà yìí, kó o tiẹ̀ tó wá ni, kó o tiẹ̀ tó wá, kó o ti sọ fún yàn pé mo fẹ́ wọnú àdúrà kan lọ o, ẹ wá gbàdúrà. Hallelujah. Àdúrà ń gbà o. Àbẹ̀tò èmi mọ̀ pé àdúrà ń gbà. Tó o bá fi tọkàntọkàn gbà á, tó o sì tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ó ń gbà. Èmi, ohun tí mo mọ̀ ni, ohun tí mo mọ̀ tó dá mi lójú ni pé àdúrà ó ń gbà. Ó bá mo ti ń gbà látijọ́ yìí, yóò gbà lórí òkè yìí, níbi tó wà yìí, nínú àdúrà tó dó sí. Wọ́n ṣàfàrẹ̀ balẹ̀, fàrẹ̀ balẹ̀ ni. Hallelujah. Fàrẹ̀ balẹ̀, ìyanu àṣẹ. Àbí tọ́lọ́run ò bá sọ̀rọ̀ nìkan ló kù ká padà lọ bá o. Ká pọ̀ Ọlọ́run, ohun tó sọ pé o fẹ́ ṣe mọ̀ pé kò kì í ṣèyàn. Wọ́n ṣáà ti fàrẹ̀ balẹ̀.
Wà lẹ́rìí ọpẹ́, ó di dandan ní orúkọ Jésù. Ó pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi. Mo fẹ́ kó mú kọ́kọ́rọ́ dání bí tó wà yẹn o. Tèmi bá mú tèmi dání, mo fẹ́ kó mú tiẹ̀ dání. Fọwọ́ ọ̀tún rẹ mú kọ́kọ́rọ́ rẹ dání. O lè fọwọ́ òsì ẹ mú un tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún dání. Ẹ̀ tó o lè kó mu síwájú ẹ. Àníṣe yàn dá kọ́kọ́rọ́ ẹ lè fún mi. Ibi tá a bá dérè mi má ẹ kọjá lọ síbẹ̀, ẹ tú mi lónìí lóru èní ni kẹ́ ẹ ṣètúsílẹ̀ mi nínú àdúrà tí mo wà yìí. Ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi lẹ̀. Ó yá, ẹ tú mi sílẹ̀, ẹ tú rè mi lẹ̀, ẹ tú ayọ̀ mi sílẹ̀, ẹ tú ìbùkún mi lẹ̀. Ó yá, lórúkọ Jésù, kẹ́ ẹ yàn dáre fún mi. Àndẹ̀lẹ̀bàkàbà, agbára ènìyàn tí ń jà mí, agbára ènìyàn tí ń bá ayé mi jà, ẹ ṣẹ́ mọ́lẹ̀ lónìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ah, orúkọ Jésù. Anya asali bakalia wa iliba ali butali basile bokwa kolianile asai. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rí arábìnrin kan, ẹ kò wọṣọ. Ohun tí mo rí ló yà mí lẹ́nu. Kò wọṣọ, ṣùgbọ́n ìwòwò ló wà látòkè. Ẹ má jẹ́ kí n fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀. Hallelujah. Ìwòwò ló wà látòkè, ìwòwò ló wà. Ó wọ skirt, ó wọ skirt, ṣùgbọ́n lókè rẹ̀ kò wọ nǹkan kan, kò wọ nǹkan kan, kò wọ nǹkan kan. Ìwòwò ó wà wòwò, ó wà wòwò lókè, ṣùgbọ́n skirt ló wọ̀. Ṣùgbọ́n àyà rẹ̀ ó sílẹ̀ tó jẹ́ nǹkan obìnrin ẹ̀. Hallelujah. Ọmú ẹ̀ wà ń ta. Hallelujah. Ẹ̀ mo gbàdúrà fún ẹnìkan, ẹni tó bá lo agbára yẹn lórí ayé rẹ tó fi sọ̀rọ̀ sórí rẹ lónìí, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ẹ bá ti lo agbára yẹn láti fi sọ̀rọ̀ sí ẹ, ẹni tó bá lò ó lórúkọ Jésù, agbára náà kó bá ohun náà, nítorí pé o sátọ̀ Jésù wá, ohun yẹn kó bàjẹ́. Tá bá ti lo ohun yẹn láti lòdì láti sọ̀rọ̀ sí ayé rẹ tó lòdì, ní orúkọ Jésù, kó bàjẹ́. Ẹnikẹ́ni tó bá ti lo ohun yẹn láti rẹ pé wọ́n ní ìfàyàlú àyà ni, pé ó fàyàlú àyà pẹ̀lú òun ni, tàbí ọmú tó mú ni, ọmú òun tó mú, tó mú sáyé ló tún fi ń jayé ẹ lógun, tó fi sọ̀rọ̀ sáyé ẹ. Máyà kàtá yàgàdóòdìà sídà kàpládaga àsìtàlíà. Nípa agbára Ọlọ́run lónìí, mo sọ tẹ́lẹ̀ pradagara, ní orúkọ agbára náà kó bàjẹ́. Ẹnikẹ́ni tó bá dúró ti ayé ẹ tó ní kó ṣubú sẹ́ẹ̀, ní irú èèyàn bẹ́ẹ̀, ní orúkọ Ọlọ́run kó kọ sí. Irú èèyàn bẹ́ẹ̀, mo ní kí Ọlọ́run kó kọ sí. Irú èèyàn bẹ́ẹ̀, mo ní kí Ọlọ́run kó kọ sí. Irú èèyàn bẹ́ẹ̀, mo ní kí Ọlọ́run kó kọ sí. Irú èèyàn bẹ́ẹ̀, mo ní kí Ọlọ́run kó kọ sí ní orúkọ Jésù. Ai ai makari sídìí makari asara. Mo gbàdúrà fún arákùnrin yìí wà ilé wa kúrò makari basira. Ẹni tó kọ̀ ọ́ lẹ̀, tó lóun ò kọ̀ ọ́, tó ní pé òun náà ní pàṣán ni. Ẹni tó kọ̀ ọ́ lẹ̀, mo gbàdúrà fún arákùnrin bàbá yìí, mo gbàdúrà fún ọ. Ẹni tó lóo filẹ̀, tó lóo kọ̀, tó lóun ò kọ̀ ọ́, tó lóun ò fìyà jẹ ọ́, mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù, ogun náà kò ṣẹ́nu ayé ẹ. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí nípa ẹni tó kọ̀ ọ́ lẹ̀, tó lóun ò kọ̀ ọ́ sẹ́, tó lóun ò fìyà jẹ ọ́, mi àlì àkàlì àsìdàkàtàyà bó rí ní orúkọ Jésù, ogun náà kò dákẹ́, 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 ogun náà kò dákẹ́ lórí ayé rẹ o ní orúkọ Jésù. Ogun náà kò dákẹ́ ní orúkọ Jésù. Ogun náà kò dákẹ́. Ẹni tó fi àjẹ ayé rẹ tó kọ̀, tó lọ́wọ́ kọ̀, mà á fraga mà á blagaba mẹ sódàgàbọ̀ lè pẹ́gàdàgà. Óyá óyá, dákẹ́, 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 dákẹ́. Óyá, kò rí àánú gbà. Mo ní kò rí àánú gbà ní orúkọ Jésù. Mo ní kò rí àánú gbà ní orúkọ Jésù. Mo ní kò rí àánú gbà ní orúkọ Jésù. Mo ní kò rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa, mú kọ́kọ́rọ́ rẹ̀ dání. Ọlọ́run, jẹ́ káyé rí kán rí ògo rẹ̀. Jẹ́ káyé lè mọ̀ o pé mo ní ọ ní bàbá sẹ́. Pé orúkọ Jésù sẹ́, àní kọ́kọ́rọ́ mi o, Olúwa fún mi. Oh, listen, mo ní àti gbàdúrà pé kò sí lọ́wọ́ èèyàn. Má rò pé ọwọ́ ọ̀tá ló ti fẹ́ gbà á, ọwọ́ Ọlọ́run ti fẹ́ gbà á.
Ọlọ́run ló sọ́nà rẹ̀ pé èmi ò fún ọ ní kọ́kọ́rọ́. Ọwọ́ Ọlọ́run ní kọ́kọ́rọ́ ẹ wà. Ó ní duplicate, kò sílẹ̀ tí ò ní. Kọ́ ti kan ti gbá kọ́kọ́rọ́ ẹ mọ́gi. Ó ní àárọ̀ yóò tún mí ìrọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ ni kò ní. Ó gbàdúrà ànípẹ́ sórí ọ̀fẹ́. Mo ní ìgbà 10 minutes kọ́, 8 minutes a máa sórí ọ̀fẹ́. Ó forúkọ Jésù. Ànínú àdúrà yìí, mo fẹ́ rí ẹ̀rí. Olúwa, fi tèmi lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ mi sẹ́, kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn yìí, Olúwa, kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn oore yìí, kọ́kọ́rọ́ tó ń sọyàn dọ́lọ́mọ, kọ́kọ́rọ́ ìfún mi. Ẹnìkan ti gbà rí ohun tó ń béèrè yìí, àwọn kan ní ọ̀pọ̀. Ọlọ́run fún mi ọ́ màsá, má gbàgbé mi bàbá. Olúwa, yọ̀ǹda tèmi fún mi, yọ̀ǹda tèmi fún mi bàbá, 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 mo lé mi lọ́wọ́. Ọba Ọlọ́run, porúkọ Jésù, kọ́kọ́rọ́ ìwé ìgbélu ẹ̀ tó kọ́kọ́rọ́ tó fi rìn, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣebí bàbá mi lónìí ilẹ̀ o, kí má rìn kí má yàn bá lálá o. Ọmọ bàbá lèmi ṣe láyé nípa ìgbàgbọ́ nínú Jésù o. Bèbí bàbá mi lónìí ilẹ̀ o, kí má rìn kí má yàn bá lálá. Ọmọ bàbá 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 lè mi ṣe o, olórí ayé, nípa ìgbàgbọ́ nínú Jésù o. Bèbí bàbá mi lónìí ilẹ̀ o, kí má rìn kí má yàn bá lálá. Ọmọ bàbá lè mi ṣe. Ó yá, lórúkọ Jésù, nígbà yìí gbàgbọ́ nínú Jésù o. Èmi bàbá mi lónìí ilẹ̀ o, kí má rìn kí má yàn bá. Mo gbàdúrà fún arábìnrin kan lọ́wọ́lọ́wọ́, àbúrò rẹ tó wà lọ́sibítù, ìwòsàn kó dé bá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ai! Agbára àjíǹde kó gbé dìde, agbára àjíǹde kó fọwọ́ kàn án, iṣẹ́ ayé kó bàjẹ́ lórí ayé rẹ̀, ipá òkùnkùn kó bàjẹ́ lórí ayé rẹ̀. Ó yá, lórúkọ Jésù, kó gba ìwòsàn, ara ẹ̀mí rẹ̀ padà sẹ́, ara ẹ̀mí rẹ̀ padà sẹ́. Ó yá o, ọmọ bàbá lè mí ṣe, bàbá mímọ́, nípa ìgbàgbọ́ nínú Jésù. Ó yá, ṣe bí bàbá mi lónìí ilẹ̀ o, kí n má rìn kí n má yàn bàfàlà. Mo gbàdúrà fún ẹnìkan, ẹni tó mú tó tẹ kọ́kọ́rọ́ rẹ̀ mọ́lẹ̀, ẹni tó fi ẹsẹ̀ tẹ kọ́kọ́rọ́ ayé rẹ̀ mọ́lẹ̀, ẹni tó gbẹ́sẹ̀ lé lórí, ẹni tó gbé ẹsẹ̀ rẹ̀ lórí kọ́kọ́rọ́ rẹ̀, ẹni tó wà lábẹ́ ẹsẹ̀, tó gbé ẹsẹ̀, tó tẹ kọ́kọ́rọ́ rẹ̀ mọ́lẹ̀, tó wá fi ẹsẹ̀ rẹ̀ bò ó, tó fi ẹsẹ̀ rẹ̀ bò kọ́, tó gbé ẹsẹ̀ rẹ̀ lórí kọ́kọ́rọ́ rẹ̀ sẹ́ ní kàáṣà wúrà bàkálẹ̀ sí dàbà lónìí, ó ń lo agbára rẹ̀ lórí ẹni. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ agbára náà kó bàjẹ́. Ó yá, gbé ẹsẹ̀ náà kúrò ní orúkọ àṣẹ Ọlọ́run ni, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Àṣẹ Ọlọ́run ni, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yá, gbé ẹsẹ̀ rẹ kúrò ní orúkọ Jésù. Ó yá, gbé ẹsẹ̀ rẹ kúrò. Màlíàdà ló sàtàlíà. Àṣẹ Ọlọ́run ni, ní orúkọ Jésù, gbé ẹsẹ̀ rẹ kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Arábìnrin yẹn tó ní pé àǹtí ẹ kó o pè mí, kó o pé kó mo fẹ́ gbàdúrà sí fún omi fún ẹ. Arábìnrin tó sọ pé àǹtí ẹ yẹn ẹ kó o pè mí, màá gbàdúrà sí fún omi fún ọ, ọ̀ kó o gbé omi dání. Ẹ Tí ò bá sí nítòsí, tí ò bá sí nítòsí láti mú omi, ah, bàbá, kí ni arábìnrin máa ṣe o? O lè ní kó o lè ẹ lè connect, ẹ lè connect, ṣùgbọ́n tó bá possible láti gbé omi ẹ fún àgbà Ọlọ́run ọ̀, tí o bá lè gbé omi ẹ, kó ní kó gbé omi ẹ kó lọ kó wà nítòsí, kó gbé fún ṣáà kó ń fẹ́ gbàdúrà fún omi ẹ lórúkọ Jésù, ẹ ní gbégbìn ní orúkọ iṣẹ́ òkùnkùn bàjẹ́ lórí ayé ẹ. Ai makali ṣáìdà ẹ, ẹni tó dòtí tó tún ṣáájò lórúkọ Jésù mifradakapalia, ẹni tó dòtí tó tún ṣe àjò rẹ̀ ní orúkọ Jésù, kọ́lọ́run kó gbalẹ́gbà ẹ o, Ọlọ́run kó fún ní ẹgbà ẹ, kọ́lọ́run kó fún ní ẹgbà. Ó porúkọ Jésù, ẹni tó gbé ẹsẹ̀ lé kọ́kọ́rọ́ mi o, ó yẹ ẹ̀yin ogun ọ̀run o, èèyàn kéèyàn tá a bínú obìnrin, agbára òkùnkùn èyí tó gbé ẹsẹ̀ lé kọ́kọ́rọ́ ayé mi, Ọlọ́run lónìí, Olúwa nà á, Olúwa nà á, gbé ẹsẹ̀ náà kúrò. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ẹsẹ̀ náà kúrò. Ó yá, ẹ gbé kúrò, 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 ẹ gbé kúrò. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ó yá, ohun tó gbàládùá ẹ, bẹ̀rẹ̀ sí sọ, bẹ̀rẹ̀ sí sọ ohun tó sọ tó kọ́lẹ̀ yẹn tàbí ohun tó mú dání yẹn pé Ọlọ́run, kọ́kọ́rọ́ sí na kíní yẹn, bẹ̀rẹ̀ sí sọ pé Ọlọ́run, kọ́kọ́rọ́ tó fẹ́, kọ́kọ́rọ́ yìí mo béèrè fún. Ọlọ́run, mo béèrè fún kọ́kọ́rọ́ yìí o. Ọlọ́run, mo béèrè fún kọ́kọ́rọ́ fún mi o. Ọlọ́run, mo béèrè fún kọ́kọ́rọ́ yìí o. Sọ, gbàdúrà, gbàdúrà pé mo béèrè fún kọ́kọ́rọ́ yẹn. Kọ́kọ́rọ́ tí mo béèrè, bàbá rè, mo fún mi, mo fún mi kọ́kọ́rọ́ tó ṣí gbogbo lẹ̀kùn gbogbo, kọ́kọ́rọ́ tó ṣí gbogbo lẹ̀kùn oríire, kọ́kọ́rọ́ tó ṣí gbogbo lẹ̀kùn àṣeyọrí, bàbá fún mi. Kọ́kọ́rọ́, Olúwa fún mi kọ́kọ́rọ́ yìí o. Olúwa fún mi kọ́kọ́rọ́. Gbàdúrà, èmi ń gba tèmi yẹn o. Olúwa fún mi kọ́kọ́rọ́ yìí o. Ọlọ́run, gbàdúrà sí kọ́lọ́run kó yànda kọ́kọ́rọ́ tiẹ̀ fún ẹ. Ọlọ́run fún mi, ó ló fún mi, ó sọ fún rẹ pé ó ló fún mi kọ́kọ́rọ́ ni, ó wọ́n ló ṣèlérí, ó ló fún mi kọ́kọ́rọ́, ó ló fún mi kọ́kọ́rọ́ èyí tó tì tí í ṣí, èyí tó ń tì tí í ṣí. Olúwa fún mi kọ́kọ́rọ́ ìmúmú tí kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ mi, tí n bá lè mú lè dání, ó yànda tiẹ̀ fún mi ni. Ó yànda tiẹ̀ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ àkàyà gàbàgàbà, ẹ yànda kọ́kọ́rọ́ ẹ̀ lé mi lọ́wọ́ o ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, mo gbàdúrà kọ́rọ̀ kó fún ọ lónìí kọ́kọ́rọ́ ayọ̀ èyí tó mú ọ ṣàṣeyọrí láyé, kọ́kọ́rọ́ ayọ̀ tó mú ọ lu àlùyọ, kọ́kọ́rọ́ ayọ̀ tó jẹ́ kó rí tiẹ̀ ṣe, kọ́kọ́rọ́ ayọ̀ tó jẹ́ kó rí tiẹ̀ gbà, kọ́kọ́rọ́ ayọ̀ tínú ó fi dùn, kọ́kọ́rọ́ ayọ̀ tó ayọ̀ rẹ̀ ó fi kún. Mo gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run ló ṣèlérí nínú ọ̀rọ̀ rẹ̀, ó lóun ó fún wa ní kọ́kọ́rọ́ èyí tó ṣí ilẹ̀kùn èyí tí tì tí ń ṣí kọ́kọ́rọ́ náà lórúkọ Jésù. Kọ́lọ́run kó fún ọ báyìí kọ́kọ́rọ́ tí ayé ti gbà sọnù, kọ́kọ́rọ́ tí ayé tẹ̀ mọ́lẹ̀ ní orúkọ Jésù, kí Ọlọ́run kó gbé ẹsẹ̀ wọn kúrò nínú àdúrà yìí. Mo ní kó rí tiẹ̀, kó rí tiẹ̀ ṣe ní ọ̀nà àbáyọ́lá kó là fún ọ, ọ̀nà àbáyọ́lá kó là fún ayé rẹ, ọ̀nà àbáyọ́lá kó là fún ayé rẹ. Mo gbàdúrà fún ọmọ rẹ, ọmọ rẹ ò ní sọnù. Ní orúkọ Jésù, ọmọ yín ò ní sọnù. Ní orúkọ Jésù, ọmọ yín ò ní sọnù. Agbára masida kapali káwọnù masida káyà wà ilé bàkà kútàyà. Mo gbàdúrà gbogbo ọdún tó ń gbọ́ lọ́n gbọ́ tó ní ọmọ ní orúkọ àtúntò ń gbọ́ lọ́n gbọ́, ọmọ yóò ní sọnù. Agbára jíǹde kó balẹ̀ wọn, agbára àṣeyọrí kó balẹ̀ wọn. Ọlọ́run amúnú rẹ dùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan mọ́mọ́ àyájú léka, mọ́mọ́ àyájú léka. Èèyàn kan mọ́mọ́ àyájú léka, mọ́ yájú léka o, jókòó jẹ́, mọ́mọ́ yájú léka o. Ọlọ́run tó fún ọ, Ọlọ́run tó fún ọ, má yájú léka. Mọ́mọ́ tẹ̀lé ọ̀rẹ́ yìí lọ, ẹni tó ọ̀rẹ́ yìí tó ní òun mú ẹ lọ yìí, mọ́mọ́ tẹ̀lé lọ, mọ́mọ́ tẹ̀lé lọ, yóò kú wá ròyìn fún ọ. Má tẹ̀lé yìí, má tẹ̀lé ọ̀rẹ́ rẹ lọ o. Má tẹ̀lé ẹni tẹ́ ẹ ti jọ ṣèlérí pé ẹ lọ, má tẹ̀lé lọ. Ọlọ́run á ràn lọ́wọ́, ìyanu á ṣẹlẹ̀. Ṣáà gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ o, gbogbo èèyàn bá ń gbàdúrà. Aago ìrè, aago ìgbàlà ni. Etí tó bá ti gbọ́, kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé wọn. Ẹ o, aago yìí, ẹnìkan ní ẹ bẹ gbé lọ church, mo nótí o, mi gbé lọ church fún àdúrà yìí ni. Hallelujah, hallelujah.
Fún àdúrà yìí nìkan ni. Àfitọ́lọ́run bá sọ pé ó yára gbé lọ church o. Hallelujah. Fún àdúrà yìí nìkan ni. Hallelujah, hallelujah. Ó porúkọ Jésù, àgbàdua àkókò tá a lè ṣeré. Gbogbo èèyàn tó bá ti gbọ́ aago yìí, tó bá ti dún, ní orúkọ Jésù, òru ayọ̀ kó dún létí wọn. Aago yìí, ó ti pẹ́ tó Olúwa ti sọ fún mi pé rago, rago, rago rẹ̀ máa pẹ́, torí mò ń wo bí tí mo ti jáde pé aago la tún ń gbé nísìnyjọ́. Hallelujah. Ó ti pé ọ̀rọ̀ aago kọ́ nílé ìjọ ọkọ mọ́ ẹ gbágo síbi kan. Hallelujah. So ìgbọ́ràn ó sàn ju ẹbọ lọ. Mo ti kọ́kọ́ wá rí ngbà kan ẹjúlẹ̀jọ aago báwo jọ máa lágo. Ó porúkọ Jésù, maafra tálíkà blado satalira. Porúkọ Jésù, gbogbo etí tó bá ti gbọ́, tó bá ti dún, tó bá gbọ́, ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo yẹn gbàdúrà, ọwọ́ Ọlọ́run kó wà láago yìí. Gbogbo yẹn tó bá ti gbọ́, gbogbo yẹn tó bá ti gbọ́, gbogbo yẹn tó bá ti gbọ́ aago yìí, kí ìyanu kó ṣẹlẹ̀. Tó bá ti gbọ́ sétí, agbára Ọlọ́run kó balẹ̀. Ẹ aago lásán ni. Tó agbára Ọlọ́run bá ti wọnú rẹ̀, tó bá ti dún, tó bá gbọ́, ìró ayọ̀ kó dún jáde, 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 ìró ayọ̀ kó dún jáde. Etí tó bá ti gbọ́ aago yìí kó gba ìyanu. Ọlọ́run, mo ná aago yìí, agbára àṣẹ rẹ kó wọnú aago yìí lọ, agbára àṣẹ ọ̀rọ̀ rẹ kó wọnú aago yìí lọ. Làkàtàlí àgàbà. Ọlọ́run, aago yìí mo ti rà ó mi àlìkálí sílẹ̀ kọ́ ẹ̀ sídà. Agbára Ọlọ́run kó wọnú rẹ lọ, agbára ńlá kó wọnú rẹ lọ, ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Agbára Ọlọ́run kó wọnú aago yìí lọ, agbára Ọlọ́run kó wọnú aago yìí lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀la á tún gbàdúrà sí, á tún gbàdúrà sí. Mo lérò pé èdè Yorùbá náà ni o. Hallelujah. Ó dà kéèyàn gbọ́ràn gbà mí, èèyàn kan máa lágídí aláwọ̀ gbà ṣáà máa lágídí ẹ lọ. Hallelujah. Ó fẹ́ ṣe nǹkan ní ọ̀nà ọ̀tún pé máa jẹ́ aago. Hallelujah, hallelujah. Praise the Lord, praise the Lord. Lórúkọ Jésù, gbé omi ẹ sókè. Àṣẹ Ọlọ́run kó wọnú omi ẹ lọ, ìṣẹ́gun Ọlọ́run kó wọnú omi ẹ lọ, agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ, kómi ẹ kó wòsàn. Jésù Kristi Olúwa wa, àmín, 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 àmín. Má bínú, mo tún kọjá time mi. Hallelujah. Ní ọ̀la, aago àdúrà sì wà lálẹ́ yìí o, ní èdè òyìnbó, á jẹ́ òru ẹ̀yin tẹ́ wà ní London. Àdúrà lédè òyìnbó oṣù ẹ̀kan ní lọ́jọ́ fún ti Yorùbá. Lọ́la náà ní aago 6 ní Eastern Time, á jẹ́ bí 11, àti aago 3 tí òyìnbó, àárọ̀ tí òyìnbó, aago 3 tí òyìnbó, aago 5 tí Yorùbá, aago 9, aago 9 tí òyìnbó. Hallelujah. Tá ó gbàdúrà. So àdúrà yìí tẹ̀síwájú. Fẹ́ kó sọ fún àwọn èèyàn, fẹ́ kó ṣe pé àwọn èèyàn wọlé, wọ́n sì lè wọnú ọ̀fẹ́ yìí. Ọ̀la, kó tó jẹun, jẹ́ kó kọjá aago 12. Tí n bá ti sọ pé ẹ gbàwẹ̀ lọ́la, jẹ́ kó kọjá aago 12 kó tó fi ata rẹ sẹ́nu. Hallelujah. Ó jẹ́ kó kọjá aago 12 kó tó buta lọ́la. Hallelujah. Jẹ́ kó kọjá aago 12 kó tó jẹun, kó tó jẹun. Aago 12 kò lè ṣe nǹkan. Aago 12 wọ́n ṣe òye kékeré tiẹ̀ ní. Ọlọ́run àrà ọlọ́ ìwọ tó fẹ́ ránṣẹ́ ìránṣẹ́ ọmọ pé ẹnìkan béèrè ẹ lọ sí FCE Ministry, fceministry.org, fceministry.org. Hallelujah. Yoruba is sweeter than English. It's okay. Hallelujah. Hallelujah. What time? What of Australian time? Australian time. Ah, I don't know. I don't know. Okay, if live tẹ́ pé Australia lẹ̀ ń gbé, ẹ wo time tẹ́ wà báyìí. Australian time. Ah, mi mọ̀. Mo sábà pé aago 5, ẹ lè pè mí kájọ ṣèṣirò ẹ̀. Aago 5 la wà, aago 5 la máa bẹ̀rẹ̀ níbí. Please say it time again in UK. Ẹ fẹ́ ká ṣòro ọ̀fẹ́ nìyẹn o. The UK time is láàárọ̀, ó jẹ́ 11.
Àárọ̀ ó jẹ́ 11 àárọ̀. 6 o'clock ó jẹ́ 11. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn lọ́wọ́ wẹ̀yìn tẹ̀wá mẹ́ẹ̀, ẹ bá mi sọ 6 o'clock, 11, 6 ó jẹ́ 6 àárọ̀, 11. Ní ìrọ̀lẹ́ ó jẹ́ aago 10. Ní aago 3 ó jẹ́ aago 8. Aago 3 ó jẹ́ aago 8. Aago 5 ó jẹ́ aago 10 ti UK time nìyẹn. Ti Australian time, mi ti ẹ̀ ní idea. Mo mọ̀ pé ńgbà tá a bá wà ní ọ̀sán, wọ́n wà ní wọ́n fẹ́ sùn. Ọ̀sán wa wọ́n fẹ́ sùn. So aago 5, mi mọ̀, ẹjọ́ mi mọ̀. Hallelujah, hallelujah. So nọ́mbà tẹ̀lé pé 240 240 593 2570 8. Okay, 24. Ẹ jẹ́ kọ́kọ́ yọjú time, 240 593 2570, 8:25 a.m. sir. Okay, 8, okay, 8. Ọlọ́run ràn lọ́wọ́, ẹ lọ wo yẹn. Ọlọ́run ràn lọ́wọ́, hallelujah. Ẹ pè mí 240 593 2570. Hallelujah. Ẹ jẹ́ ká ṣoore ọ̀fẹ́, ẹ jẹ́ ká ṣoore ọ̀fẹ́ kí n yọ̀ǹda àwọn míì láti lọ. 240, nọ́mbà mi nìyẹn, 240 593 2570. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn àwọn tó wà lórí fún, kí lẹ̀ ń sọ, kí lẹ̀ ń sọ? Àwọn èèyàn ló ń béèrè question lọ́wọ́ mi lórí Facebook ní o. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀, ọwọ́ Ọlọ́run kó wà lára àwọn èèyàn yìí. Ilẹ̀kùn tó ṣí yìí kò ní tì mọ́ o. Ah, mo ní ilẹ̀kùn tó ṣí iṣẹ́ kò ní tì mọ́. Ilẹ̀kùn tá a ṣí fún ọ yìí kò ní tì mọ́. Ah, àṣẹ Ọlọ́run rèé. Lórúkọ Jésù, ilẹ̀kùn tó ṣí fún arábìnrin iṣẹ́ kò ní tì mọ́. Àṣẹ Ọlọ́run rèé. Gbọ́, ilẹ̀kùn ti ṣí, ilẹ̀kùn ṣí, kò ní tì mọ́. Fi ọpẹ́ ní ìgbà gbogbo, fi ọpẹ́ ní ìgbà gbogbo níwájú Ọlọ́run. Ilẹ̀kùn tó ṣí yóò kò ní tì mọ́, ṣùgbọ́n ọpẹ́ ní ìgbà gbogbo níwájú Ọlọ́run, níwájú Ọlọ́run. Àbáyọ̀, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́ ilẹ̀kùn ṣí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ má kó má bọ́ wa gbé. Àlàáfíà Ọlọ́run kó jọba nú ayé ẹ, kó rí paṣẹ àdúrà. Ò ní wí lásán, ò ní wá lásán. Kí Ọlọ́run kó ṣe bó ṣe tó. Bàbá mi àgbà, ní orúkọ Jésù, fara rẹ̀ hàn nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ìdè mi já.